Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Or dare. Ẹ ṣe worship and praise kẹ́ fi ṣe truth or dare. Ẹ lọ jókòó léṣo. Àwọn olóṣì ọmọ, àwọn adójútì ni ọmọ, àwọn ọmọ rẹ̀ lé ayé. Wo ìwọ tó ń wò mí, máa sọ pé kọ́ máa lo kayamata orí burúkú kan fún ẹ kó ní òbó ẹ̀ dùn, òbó ẹ̀ dùn, òbó ẹ̀ dùn. Àwọn ọ̀yá wa láyé ìgbà tiwọn ṣọ́ ń lo kayamata, ṣọ́ ọ̀pẹ́ ilé ọkọ. Bukola Saraki, ìyàwó kan tó fẹ́ látijọ́ ẹni ẹ. Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá, ìyàwó kan tó fẹ́ látijọ́ ẹni ẹ. Ṣọ́ ń lo kayamata? Ẹ̀yin olòṣì, wọ́n ti pòpòkúpò, wọ́n ti pò nǹkan tó máa jẹ gbogbo òbó wọn, tó bò wọ́n máa ní cancer of the punani. Ẹ wá máa ní mò ń gbádùn òbó ẹ̀, òbó òṣì punani tí gbogbo ayé ti jẹ, tí ò ní kíláàsì. Punani tó yẹ pé bọ́ bá wọ àárín ọkùnrin báyìí, wọ́n á máa yín mú sí wọn ni. Àwọn olóbò rírùn, àwọn olòṣì ọmọ ọ̀rọ̀lẹ́ ayé dédé. Abẹ́ẹ̀gbọ́ òun ṣe runs girl. Do you know the definition of a runs girl? Ẹgbẹ́ yàn lọ sílé single girl, ẹ̀ ń ṣe truth or dare. Ẹ̀rọ mi bàbá rà ń bẹ̀ ò ní kókó. Èmi lọ lọ́pẹ́, èmi mà lọ lọ́pẹ́ o. Kókó ẹjọ́ yín Muslim, ẹ má bínú, ẹ ń gbàwẹ̀, ẹjọ́ ẹ má bínú. Ìtorí yín náà mo ṣe wọ full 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 leg báyìí, torí èyí tí mo wọ̀ láti ẹ̀ ń rọ́yàn mi, mo ò dẹ̀ fẹ́ yẹ kẹ káwọ̀ ẹ̀ bàjẹ́. Ẹ má bínú, ẹ mo ń dárúkọ bójú. Ok, mi ní dámọ́ down below ni màá máa pè é sìn. Ẹ má bínú, ẹ̀yin aláwọ̀, ẹ má bínú. Torí tí yín dẹ̀ mo ṣe wọ full neck o. Ẹ̀rí mo bo gbogbo ara ni pé kí n má jẹ́ kẹ́ ẹ dẹ́ṣẹ̀. Tí n bá wá bora pé kẹ́ má dẹ́ṣẹ̀, mo tún wá ń dárúkọ òbò. Ẹ má bínú. Ẹ ní kẹ́ fi truth or dare kẹ́ fi ṣe èmi lọ lọ́pẹ́, èmi mà lọ lọ́pẹ́ o. Ẹ wá wo re bàbá kẹ́ni kéèyàn kọrin bàbá rà látòkè délẹ̀. Ẹ ṣe yẹn. Wèrè wa ní òun ṣe runs girl. Runs girl ló máa fọkọ́ àtòbò ṣe truth or dare. Àbí mo parọ́? Ẹ̀yin mùsùlùmí, má bínú. Runs girl ló máa fọkọ́ àtòbò ṣe truth or dare.
Mo máa ṣe relationship.
Irọ́, Mary ò kì í ṣe runs.
Ṣé ibi tíátà ló ti wá rí 3 million, 2 million tó ìyá yàn? Kí ni business?
Iṣẹ́ yẹn nìkan kọ́ ni mo ń ṣe.
Iṣẹ́ wo ló tún ṣe?
Ẹ má wọrí, ibi tó bá ti wù kó máa rí, ẹ má sọ̀rọ̀ sí
Mo máa ń clean ilé.
Ibi tó bá wù kó ti rí owó.
Irọ́.
No, eléyìí kọ́.
Mary, má tiẹ̀ dáhùn Mary.
Mo wo eléyìí, mo wo eléyìí kọ́.
Tẹ bá fẹ́ clean ilé, mo máa ń
Ó sọ̀rọ̀ yẹn ju, ó sọ̀rọ̀ yẹn bíbá ìjú bíbá ìlọ. Mo ń bọ̀. Sis, tẹ bá wò mí, ẹ bá mi send ibi tí Dára ti sọ̀rọ̀ yẹn. Èèyàn kan sọ pé òun ti send ẹ̀, mi ìwà mọ bí tẹ send ẹ̀ sínú TikTok mi. Sis, ẹ bá mi send ibi tí Dára ti sọ̀rọ̀. Eléyìí ti fẹ́ tán, kò sọ̀rọ̀ yẹn bí. Ọ̀rọ̀ Dára gangan mo fẹ́ gbọ́, ká lè move lọ sí next place. Ọ̀rọ̀ Dára mo fẹ́ kẹ́ everybody gbọ́. Ẹ jọ̀ọ́, DM mi. Ok, lórí TikTok, ṣé lórí page jẹ́ ń lọ wò ń bọ̀. Ẹ ṣáà ní sùúrù náà. Lande òkúkú gbóyìnbó orin tọkọ yẹn. Money can buy you happiness, money can buy you love, my money can buy you happiness, money can buy you love. Ẹ̀yin olòṣì ọkùnrin, ṣé kò bẹ́ẹ̀ lè fowó rà fẹ́ ni? Ibo lẹ send ẹ̀ sí? Ẹ̀yin tẹ send nǹkan. Ok, ah, nǹkan tẹ́ náà send bíbà yìí. Ok, ẹ ṣé. Ok, ẹ jẹ́ ká máa gbọ́.
Ìwọ ló sọ pé yóò wá interesting mọ́, ó ní kò wá interesting. Wípé ká play truth or dare, pé truth or dare pé ó máa wà fun.
Ẹ̀hẹ́, ẹ máa gbọ́ lè.
Even though bàtà dé ọ̀dọ̀ bàbá tí níwájú Ọlọ́wọ́n ọba téèyàn ògùn lọ pé jẹ́rìí lọ, bàtà dọ́dọ̀ bàbá tí èmi bèè lọ bàbá tí mo ní ẹjọ́ torí Ọlọ́run, mo ní bàbá tí mo ní ẹ wò ó bẹ́ẹ̀ mi ṣe wà yìí, ìyàwó ilé ni mí o, ìyàwó làǹdẹ̀.
Ìyàwó Làǹdẹ̀ ló ń sọ̀rọ̀ yẹn o.
Ó ṣe lójú Mary ló ti sọ àbí orí?
Bẹ́ẹ̀ ni, lójú Mary àtọjú bàbá tí ni mo ti sọ. Bàbá tí dẹ̀ ni àwọn ò mọ̀ pé ìyàwó làǹdẹ̀ ni mí, pé à ipò olórun àwọn ò mọ̀ wípé wow.
Míwẹ̀ẹ́ ti ṣe dọ́gìtàn, ó ti ṣe dọ́gìtàn.
Lẹ́yìn ìgbà tẹ́ ẹ ṣe tán nìyẹn ṣá?
Rárá o, lẹ́yìn ìgbà tá a ṣe tọ́kọ́ nìyẹn o.
Ah, tó.
Nígbà wo nìyẹn?
Bàbá tí send the request, ọ̀rọ̀ náà kan ìyá mo ń gbọ́.
So a dẹ̀ bẹ̀rẹ̀ sí ní play game.
A bẹ̀rẹ̀ sí ní play game. Ìwọ Mary Gold.
Ṣé ń gbọ́? A bẹ̀rẹ̀ sí ní play game. Orí amusement park ńlẹ̀, ò lọ play game. Orí Lekki water park sílẹ̀, ò lọ play game. Orí YouTube ń bẹ̀, ò tẹ game sí kó máa bá rẹ play. Ẹ wá fi ẹ fi gbẹ̀rígbẹ̀ sílẹ̀. Ẹ lọ, ẹ jẹ́ bó ni bàbá tí ń gbé. Ẹ lọ sí ẹgbẹ́ dá, ẹ lọ play game. Ṣé ń gbọ́? Ẹ lọ, ẹ fi bí tẹ́yìn, ẹ fi gbẹ̀rígbẹ̀ sílẹ̀, ẹ lọ sẹ́gbẹ́dá lọ play game. Make it make sense. Tí ò bá ṣe pé kó lẹ fẹ́ lọ dó, tí ò bá ṣe pé tún sọ́ọ̀mù lẹ fẹ́ lọ ṣe, ẹni tẹ́ gbéṣẹ́, ẹni tẹ́ gbéjà lọ bá ẹ bá lé òbó yín dẹ̀ ti ń lami. Ẹ ti ra kayamata olórí burúkú tẹ̀ lò fáwọn ọkùnrin. Ẹ ti fi kòbò òbó yín ti ń lami. Ẹ wá ń wá bí tẹ́ máa gbé lẹ wá ní bàbá tí useless. Ẹ jẹ́ ká lọ bá ń lé, ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Yìí, ìwọ ló kọ́kọ́ bọ́ aṣọ. Ìwọ ló kọ́kọ́ bọ́ aṣọ. Ìwọ Mary Gold yìí, ìwọ ló lọ sọ́ọ̀kì oko bàbá tì.
Hey! Hey! Ah ah, ẹ gbọ́, ṣebí Mary Gates, Ọlọ́run bó lójú ẹ wá, ẹ̀ṣẹ̀ ti pọ̀. Ẹ gbọ́ nǹkan tó sọ ni àbẹ́mi nìkan mo gbọ́? Ìyàwó ilé ó ní Mary Gold ló kọ́kọ́ lọ suck oko Baba T. Ah, ẹ̀yin ọkùnrin, you will now be a victim of another person's error. Baba T, mélòó gan ló kó Baba T tó yọ kó síta tó ń fà mú? Baba T, ó mọ̀ bí wọ́n ti fi nǹkan sẹ́nu tó fẹ́ wá mú okó ẹ̀. Ó mọ̀ nǹkan tó ti ṣẹlẹ̀, ìwọ náà dẹ̀ yọ okó síta. Ṣé bẹ́ẹ̀ ni Baba T ṣe ní tó ṣe useless tó ní kí ọkùnrin má mọ̀ bọ́ ṣe ń para mọ́? Àbí kò ń ṣe àwọn ìdọ̀tí ìdọ̀tí àná yìí, àwọn pàǹtí ẹ̀wà méjì? Bàbá mélòó ni Baba T náà kọ? A lè blame Baba T. Ìgbà táwọn kan tó wà níbi tán, náà àwọn kan tó ń ṣe, àwọn àǹtí kan tó wà níbi tọ́jú Baba T lọ, ìgbà táwọn náà ti gbóbó lẹ́ǹgbà yẹn tí Baba T ti ń fẹ́ wọn, Baba T àfihàn òun náà important ni. Ara nǹkan tí mo sọ fún yín lára àwọn girls London ni. Baba T ń fẹ́ kan bíbà ń gbà kan, ó fẹ́ fi gbàwé, ó ròyìn bó ṣe ń gba létí lọ́tún lọ́sì. Tó bá ti ń fẹ́ràn àwọn yẹn, kò dẹ̀ mọ́ pé dọ̀tí àánú làwọn yẹn náà, tó ráwọn yẹn náà ò níṣẹ́ lọ́wọ́, òbò ló ń tà jẹ́ o. Tó bá ti ń fẹ́ràn àwọn yẹn, kí lè expect? Á fi pé kò síbi tó wò ti lè dóyàn. Bàbá T, mélòó gan ló wà lábẹ́ Bàbá T tó ń mú? Bàbá T ò bẹ̀rù orí ẹ. Ibi tó ti ń mu yàmàyàmà kọ́ lọ gé okú ẹ jẹ́ kọ́ àtẹ̀kùn àtòkú ẹ mi bíi tí ń báyìí ló kò lè ju báyìí lọ. Wọn ò wá ríbi gbé tútọ̀ díẹ̀ lọ. Bàbá T, wọ́n ní Mary Gold ló kọ́kọ́ mú ẹpọn. Ah, Bàbá T, ó mọ̀ pé kárí àti ẹ̀ náà ti bàjẹ́. Ìwọ náà wá sọ̀rọ̀ díẹ̀, oníkan lọ YouTube. Gbogbo yín wá ń fi ẹ wá ń forí burúkú, ẹ fi ń ṣayọ̀, ẹ forí burúkú, ẹ wá ń gbé lọ YouTube, ẹ fi ń pawó. Làǹdẹ̀ náà tó bá ti cut díẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ń gbé fídíò Làǹdẹ̀ jẹ́jẹ́ kó rí yín pé gbogbo owó, gbogbo bẹ́ẹ̀ ṣe stream ẹ̀ yẹn, àpò Làǹdẹ̀ lówó yín lọ. Làǹdẹ̀ náà wá ń cut ẹ̀ díẹ̀díẹ̀, ó fi ń pawó. Ẹ Bàbá T, tí bá tẹ̀ fẹ́ pé FMC sí, ṣẹ́rù ò ní má bà mí, torí tí bá ní kó wá ṣe MC, wọ́n ti mú ẹ sẹ́yìn speaker, wọ́n ti náà fẹ́ sáré mú okó ẹ̀ tó wọ́n fẹ́ ṣe truth and dare. Ẹ Bàbá T, mélòó gan lẹ́kùn ẹ tó sáré atẹ́kùn àtòkù ẹ kò lè ju 2 centimetre lọ. Ẹ̀yin Muslim, ẹ má bínú. Ẹ̀yin Muslim, ẹ má bínú, mo respect yín, ṣùgbọ́n kò lè délẹ̀ ká má sọ. Mo mọ òyìnbó tó fi ń sọ. Tí n bá sọ lóyìnbó, TikTok máa mú péjì wálẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ understand. Ẹ̀yin àǹfààtẹ̀ wà mí, ó yá, ẹ lọ kó sáré, ẹ lọ ké sáré, ẹ máa wò létà. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Àbẹ́ ẹ̀gbọ́n ni ìyàwó Làǹdé ní Mary Kay, ó ní wọ́n ló. Àwọn ọmọ yóò ní tìjú ní ilé sọ nǹkan tó ń sọ yọ náà. Ẹ ànígbà tí mo ní ipò kí o èèyàn yìí kéré kíyàn not kéré náà kò yé yín. Years after tèmi àti bàbá ọmọ mi ò sí mọ́ṣẹ́ kan tí mo sọ yẹn, àní kọkùnrin fẹ́ bá mi, kó fẹ́ bá mi láṣepọ̀ gan, máa ní kẹpa náà, ojú máa ń tì mí. Èrò àwọn ọmọ ibo ni tìjú yẹn wà náà? Ọmọ arúgbó lèmi o, gbogbo fẹ́fẹ́ tì mí ojú kí n sọ̀rọ̀ kí n dẹ̀ múra gbogbo pé ẹ send òbú ẹ, send ìwòwò ẹ. Ìtúrẹ̀ tí bá rí pé má kàn dẹ̀ mọ́ ẹ̀, ó máa rí bákan lára tèmi ni o.
Bínú o, ẹ̀yin jẹ̀ ń sí olórí burúkú, ẹ má bínú o. Òbò àtòkò wájọ yín lójúmọ́, ẹ wá sọ di normal way of life. O ò lè fẹ́ bá mi sùn kí ní kò tọ́nà báwo mi lè rìn. Ẹ̀yin jẹ̀ ń sí, ẹ má bínú o. Mi lè wá ń wòwò gan kí n máa ní èmi àti boyfriend wá wà nílé o, mo wá rìn iwájú ẹ̀ yéè, ojú máa ń tì mí, mo máa ń tijú gan. Àwọn èèyàn máa sọ pé ọmọ arúgbó ni ẹ, arúgbó ló tọ́ mi, because ìgbà tó bí àwa, ìtìjú pọ̀ láyé gan. Mo ní ìtìjú ni àdìkọjọ́ rẹ̀ mi sẹ́, mi lè bẹ́ẹ̀ discuss pé ah, bọ̀bọ́ yìí, àjọ jẹ́ṣẹ́ ara wa lánàá, àjọ gbádùn. Mi ìmọ̀ ṣe gbogbo èyí tí mò ń ṣe bíbá pé kẹrẹ́rìn kẹrẹ́rìn. Àbí kan tí mo sọ yìí lẹ́yìn kẹrẹ́rìn, àní mò ń sọ́sẹ́. Ìwọ tó bá ní mo ṣòbò lábàṣà pẹ̀lú ẹ̀rí, bọ́ síta, má bò mí, ọ̀hún ò ní bú ẹ. Ẹ̀yin olórí burúkú ọmọ orí íńtánẹ́ẹ̀tì náà lẹ́sìn máa sọ okó àtòbò sọkọlọ́kọ. Orí íńtánẹ́ẹ̀tì lẹ́ máa ń go down. Àbí orí íńtánẹ́ẹ̀tì kan láti gbóbò blogger kan wá tó ṣí gbogbo òbò làpálàpá kún tán òbò ẹ̀ ni ojú òun tì yìí ni. Ìkan tún filter títí ó filter ọyàn, ó filter òbò ẹ́. Ọlọ́run sọ̀kalẹ̀, ìjọba rẹ dé. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ibi tá a gbọ́ dé ni pé ìwọ ló kọ́kọ́ yọ okó bàbá tí tó ń mú. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Bàbá tí sọ bẹ́ẹ̀ fún mi.
Ìwọ ló sọ, ìwọ ló, ìwọ, even though bí bàbá tí ṣe ń díẹ̀ mi, ìwọ ló ń díẹ̀ bàbá tí ò ń díẹ̀
Tí bàbá tí sọ fún mi lọ́sàn-án ẹ̀ ni wípé ó ní dára yìí ò sọ nǹkan kan, pé kì í ṣe ọmọ tó bẹ̀ bákan, pé wípé Mary ló ń sọ gbogbo ẹ̀.
Mary Gold, ìwọ ló ń díẹ̀ bàbá tí sí mi, òun ló ń díẹ̀. Even though kí n tó kémi àti bàbá tí kí n tẹ̀ tó free mọ́ bàbá tí gan, bóyá mo ti.
Ẹni sùúrù, ẹ wọ̀rọ̀ tó lórí burúkú ìyàwó lè ń sọ, ẹ wọ̀rọ̀ tí wèrè ń sọ, aláìní tìjú, akóṣìbérò láńdẹ̀. Kọ́kọ́ lọ ṣe DNA àwọn ọmọ yẹn náà, ìtorí tútọ̀ díẹ̀ lọ́ fi ń gba pátá lọ́wọ́ ọ̀gẹ́ yìí. Láńdẹ̀, lọ ṣe DNA àwọn ọmọ yẹn. Ẹ̀gbọ́n kan tíyàwó lè ń sọ, Marigold ló ń díẹ̀ bàbá tí sí mi. Tí Marigold bá tẹ̀ wá díẹ̀ bàbá tí sí ẹ, àbí kò yẹ yín? Tí Marigold bá díẹ̀ bàbá tí sí ẹ, ìyàwó lé, tó bá ṣàṣẹwó, tó bá ṣàṣànà, àṣànà raise to power two, àṣàṣànà náà tiẹ̀ lọ́gàá. Àwọn tó ń pín transformer kiri, wọ́n tún pín délé bàbá tí lẹ́gbẹ́dá. Abẹ́ẹ̀gbọ́n ni tí Marigold bá tiẹ̀ ń díẹ̀ tó ń díẹ̀ bàbá tí sí ẹ, ò ní tìjú ni lójú ọ̀rẹ́ mi tó mọ̀kọ́ mi. Wo bó ṣe ń sọ, ojú òtí ẹ olóṣì, ẹni tí ò tí darúgbó tó dá irun sí white, olóṣì láńdé náà. Gbogbo èyí tó fi jẹ kórè ẹ pé ó ti jẹ lájẹ lájẹ lá, á máa sọ̀rọ̀ bí dídìrìn. Kò sí ìmọ̀ nǹkan tó ń wún obìnrin tóbìnrin kò bá ń ṣe olóòórùn. Àwọn wo ló ń dó láńdé ìgànnà? Má bínú láńdé, ó lè ṣe ṣọ̀fẹ́ mi, èmi ò rán ẹ o. Àwọn wo ló ń dó? Because me looking at láńdé, ó lùkẹ́ tó máa bù tì ẹ tí ò wẹ̀ ẹ tí ó tó máa eléyìí ò ń ṣe tẹnu o, ẹ má bínú o, eléyìí ò ń ṣe tẹnu o. Má sọ mi lè ṣiṣẹ́ aṣẹ́wó, mi lè ṣiṣẹ́ aṣẹ́wó, because men looking at Lande, he looks dirty, he looks stinking. Anyway, ẹ wà àwọn méjèèjì gan, ẹ ti mọ̀ pé wèrè náà pátá kan fọ́sẹ̀ kan ni àwọn ọmọ ọ̀rọ̀ lé ayé. Inú weekend bag bíi tàṣànà náà ni òun ìyàwó Lande náà ní weekend bag tán bá ti gbé gbogbo ẹ̀ ló bá wà ń bẹ̀. Ìtàláwà, ìtàláwà, àwọn celebrity là ń fẹ́, àwọn bàbá yín là ń fẹ́, àwọn ọba là ń fẹ́. Ìtàláwà, by their look you shall know them. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Abẹ́ ìgbọ́rọ̀ lẹ́nu wèrè Marigold ló ń dí ẹ̀mí sí bàbá tí. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Bóyá mo ti máa mọ sí bóyá mo ti máa mu bóyá bí eight shots.
Ṣé ń gbọ́? Tó bá ti rí obìnrin tó mu shot, kò mú tírítírí o, kò mú stout o, shot. Kí lè ń pè shot yẹn? Sí máṣíìnì àpòkọ́ nìyẹn. Àwọn conversia, àwọn ògógóró burúkú burúkú, àwọn mo dẹ̀ pọ́n wọlé, mo ní conversia. Ìgbà tó ń fẹ́ kú, ṣó fẹ́ jí ni. Àwọn ṣímá ṣìnàp, mágbogbo takété, mágbà takété, ṣímá ṣìnàp.
Tó bá ti gbé obìnrin jáde tó ti mu shot one, shot two, run o, run o. Ó mu shot 8. Ẹjọ́ yín tẹ́wà lẹ́kọ̀ọ́, kí ló ń jẹ́ shot? Ó mu shot 8. Ẹ̀yin ọkùnrin tẹ́ ń wò mí lẹ́nu, ẹ̀yin ni mo bá lọ́rọ̀. Àwa wí tán, wọ́n láwọn ọkùnrin ń ṣàgége. Ṣé gbogbo orí burúkú tẹ̀ ń ṣe náà ẹ̀ nílé ọkùnrin bí ìsọpọ́ọ̀tì agége o? Ṣùgbọ́n ìbẹ̀rù lẹ́ ń fi sáwọn ọkùnrin lọ́kàn. Ẹ̀ mọ̀ ni, ẹ̀ mọ̀ ni. Ojoojúmọ́ náà ṣe marriage is a scam, marriage is a scam. Ṣé gbogbo èyí tẹ́ wá ń tú àṣírí ara yín, ọkùnrin mélòó lẹ fẹ́ kó ní? Ọkùnrin tó ní trust nínú ìyàwó ẹ̀ gọ́nsìn, a máa ṣọ́. Tó bá ti rọ́ọ̀rẹ́ tó close mọ́ ìyàwó òun jù sí, a máa ṣọ́ ní ẹsẹ̀ wọn. Ẹ mẹ́pọ́rí burúkú tẹ́ ṣe yìí, àìmọye obìnrin lẹ fi tún níwòwò síta. Mi support ránṣẹ́ o, mi support kí gbogbo yín ti mọ̀ mí. Gbogbo orí íńtánẹ́ẹ̀tì láyé mi, obìnrin alágbèrè ni máa ń come for you. I come for them back to back. Tí single bá ṣe ṣìnà kò kàn mí. Òbònà àdògán, everybody can togi sí single lady. But ìwọ tó ti wà nílé ọkọ, obìnrin tó bá ń dókó mọ́kọ lára, ó lè pa ọkọ, because tí àlè tó wà ń ta yẹn tó bá ń gbádùn òbò yẹn, a máa wò pé bọ̀bọ̀ yẹn ni stumbling block tí ò jẹ́ kí lady yẹn máa jẹ́ṣẹ́ òun back to back. Ó lè ná mágò sílẹ̀ fóbìnrin yẹn, ó lè pa ọkùnrin yẹn. Ibi tí mo ti ní problem pẹ̀lú Làǹdẹ̀ nìyẹn. Làǹdẹ̀ mọ gbogbo eléyìí, but because he was in a denial, kò rí wèrè títàn ẹ pọ́n ròdòròdò rí. Ó mọ̀ pé gẹ̀ yóò sí set òun, ó mọ̀ pé ní ṣìnà ni Làǹdẹ̀. Ṣé Làǹdẹ̀ bá sọ pé òun rí ibi tó ti mú gbórí ni? Làǹdẹ̀ bá sọ pé òun rí ibi tó ti mú shot rí ni? A ti bá Làǹdẹ̀ ṣe àwọn eré kan nínú ilé ìgbà tí Làǹdẹ̀ gbowó fún. Làǹdẹ̀ á ti mọ̀ pé ọmọ ọ̀rọ̀ lé ayé lélẹ̀. But Làǹdẹ̀ ó overlook because ó believe pé even if I can't do anything, my money will do it for me. Money can buy you love. Money can buy you happiness. Money can buy you love. Ló ẹ mú láti ìsàlẹ̀ lẹ́ máa kọ́ lọ sókè. Ṣé ẹ ń gbọ́ mi ṣá? Ẹ kàn máa mú láàrin. Láti ìsàlẹ̀ lẹ́ máa mú lọ sókè. Ló mú òkè kó wá lọ sísàlẹ̀. Money can buy you happiness. Money can buy you love. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ó mọ̀ mọ́ ọ̀rọ̀ àwọn méjì.
Ó ti rọ tó tẹjọ lọ rà tó ló sọ fún ọkọ yìí wípé ẹ lọ ẹjọ lọ ra gbó.
Èmi, Mary Gold àti Baba T ló smoke, èmi ò bá wọn smoke.
Ah!
Ok, Mary náà mú gbó.
Bẹ́ẹ̀ ni mà.
Ah!
Mary Gold àti Baba.
Ẹ̀yin blogger, ẹ jọ̀ọ́, àwọn question kan wà, ẹ jẹ́ ká máa fi bò wọ́n láṣìírí. Àwọn ọmọ yìí ò gbọ́n, spam ti kó sí gbogbo ọpọlọ wọn. Àwa blogger la máa mọ bá ṣe máa maneuver àwọn questions kan. Ah. Abẹ́gbọ́n Marigold tó ń sọ pé "I'm not a runs babe." Ṣèbí nǹkan tí gbogbo yín náà máa sọ nìyẹn, àfìgbà tá a bá ka yín mọ́bẹ̀. Àṣànà tó bọ́ta ìgbà tí Mohbad kú, nígà ló ń pè náà.
Èmi lọ́jọ́ mo ní Mary, because mo mọ̀ pé game yẹn is a dirty game. Kò dẹ̀ kí n ṣe game tí mo like rárá rárá.
Ó like ẹ. Ṣé ń gbọ́ wèrè? Game yẹn is a dirty game, kò ń ṣe game tó like. Ó dẹ̀ ya lára láti jókòó léṣo. Ìgbà tó ká ṣànà mọ́ ọmọkùnrin nílé Malians, ṣebí nǹkan tó sọ nìyẹn. Ó sọ fún Mohbad, ó láwọn ń wo ẹni tó dàgbà jù ni.
Dárúkọ rẹ wa yẹn, jọ dárúkọ rẹ wa, tó bá ti ń sọ̀rọ̀ máa dárúkọ.
Mi ní dárúkọ ẹ̀, mi ní dárúkọ rẹ̀ wá yẹn jọ.
Dára òye mi, ó ti ń fún.
Ṣètìrí ibi tí mo ti ní problem pẹ̀lú interview tó sọ̀rọ̀ yẹn nìyẹn. Dárúkọ ẹni yẹn, ó dàbí fídíò àwọn tó ń support Àṣànà tó ń jà ní last week. Ẹ wo báwọn yẹn náà ṣe ń fòbò takáìtì, tó ń cross fuck, tó ń dó ọkọ ara wọn. Èèyàn kan wá dáhùn bẹ́ẹ̀ pé dárúkọ, dárúkọ. Ṣó jẹ́ kẹ́ dárúkọ? Ẹ wo ẹni yẹn tó ẹni tó dẹ̀ ní kọ́ dárúkọ yìí o, olórí burúkú ẹ̀ ló lè jẹ́ òun náà ṣe ṣìnà mọ́kọ lára o. Wọ́n wá rí story tiẹ̀, wọ́n wá dáyàlé. Abẹ́gbọ́, kó tún dárúkọ ẹ̀ tó bá Làǹdé ṣe tútọ̀ díẹ̀ kí lè yẹn tún dàrú, bó tiẹ̀ jẹ́ pé olórí burúkú kan náà ní gbogbo yín. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ẹ̀ pẹ̀lú dirty game yẹn ti pẹ́.
Èmi àti òjò àjọ, èmi àti òjò play the best game yẹn.
Bàbá tí comment, tó bá comment, máa press lórí comment ẹ.
Yes ma. Game yẹn ti pẹ́, game yẹn, truth or dare, ó ti pẹ́, normal game everybody mọ̀ randomly ni.
Àti ìyàwó ilé náà, mo ṣe ìyàwó ilé náà máa ń ṣe.
Kò sẹ́ni tí ò lè ṣe ìyàwó ẹlòmíì lè ẹni tó bá wù. Ṣé ẹ mọ oríṣi tèmi ṣe bí nǹkan tó ṣẹlẹ̀ pé gbígbà tí mo fall sí trap Mary ni.
O fall sí trap, máa sọ̀rọ̀ ẹ lọ.
Àbí o fall sí trap?
Ẹ jẹ́ kí n sọ oríṣi tí mo sọ pé mo fall because
Ṣìnà wà lára ẹni, aṣẹ́wó wà lára ẹ.
Ìyàwó ilé dẹ̀ wà ń bẹ̀.
Àbí ó lọ fall sí trap?
Ọjọ́ yẹn mà, ṣe ń gbọ́ mà, ìwọ Mary Gold, èmi àti ẹ pẹ̀lú Baba Tí nìkan la wà ń bẹ̀. Even though bàtí driver Baba Tí tán ra ọtí yẹn dé, máa yẹn lọ, máa yẹn lọlé. Èmi àti Baba Tí nìkan la wà ń bẹ̀ o. Ìwọ Mary Gold ló ní pé ká play, pé kò sí kankan tó wà ń bẹ̀ náà, kò sí kankan, pé àká play, pé ṣe bí normal game ni. Ok, ó dẹ̀ bọ́ṣọ nìyẹn. Ó bẹ̀rẹ̀ sí ní play game, ó bẹ̀rẹ̀ sí ní díẹ̀, ó ń díẹ̀, ó ń díẹ̀ mi, ó ń díẹ̀ mi pé kí n ṣèkan fún Baba Tí, èmi náà ń díẹ̀ padà, gbogbo nǹkan tó ń díẹ̀ mi.
Pé tó sọ pé Mary Gold ń lo àfọ̀ṣẹ, ó possible, máa sọ̀rọ̀ lọ. Èèyàn lè làfọ̀ṣẹ sọ̀rọ̀ nù pé ó yẹ kó mọ ní ọmọ ní mú gbọ́.
Kò lo àfọ̀ṣẹ mà.
Ó lu àfọ̀ṣẹ ló ṣe workout, ó lu àfọ̀ṣẹ ní kí jojú lásán.
Kò lọ àfọ̀ṣẹ o, kò lọ àfọ̀ṣẹ. Oníṣìnà ni wọ́n, ọmọ elépo ni wọ́n, wọ́n tún gò wọn fọ̀ ni. Ẹ jẹ́ kí n mú kíní wálẹ̀, ó reflect sínú fídíò yẹn. Ẹ má bínú. Yeah. Ó reflect sínú fídíò yẹn nígbà kò lọ àfọ̀ṣẹ. Aṣẹ́wó laṣẹ́wó máa jẹ́, aṣẹ́wó máa wá excuse ni. Kò lọ àfọ̀ṣẹ, kò lọ àfọ̀ṣẹ. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
So bí Mary Gold ṣe wá ń díẹ̀ mi, èmi mu ọtí. Bí Mary Gold ṣe ń díẹ̀ mi, tó ń díẹ̀ mi, tó ń díẹ̀ mi fún hard acting, èmi mu ọtí. Gbogbo nǹkan tẹ́mi ń díẹ̀ fún
Ó dà pé mo máa gbé èèyàn kan sọ̀kalẹ̀ tó bàbá tí ìfẹ́ wọlé mi mọ wáì tí mi ò fi rórúkọ ẹ̀. Ẹgbẹ̀ta ló fẹ́ volunteer láti máa lọ ná. Pẹ̀ bọ́sì lè sọ̀rọ̀.
Màámi, ẹ kú iṣẹ́ o, ó dàárọ̀ o.
Ló dàárọ̀ ọkọ lágbàáyé já oṣù ọkọ mi, God bless you.
Ẹ ṣé màámi.
Ṣé lágbàáyé já, God bless you. The boss lady got ti sùn. Boss lady.
Okay, she's just being sarcastic. Okay, that's true.
Èmi ò tí Mo gbádùn
That's true.
Jẹ́ kó máa yọ jáde pàtó mo ní kò sọ̀rọ̀, ó sọ̀rọ̀.
Mo ti sọ̀rọ̀. Mi fẹ́ distract wọn.
Ok, ògbọ́n ìrírí ayé lọ́wọ́ àbí.
Bẹ́ẹ̀ni màá, ó ń dùn mọ́ mi gangan. Ó yẹ kí n ti sùn, mi ìdẹ̀rọ̀rùn sùn. Torí ṣé èdùn bàjẹ́.
Ọ̀gá ọ̀ ẹ̀hẹ́n máa gbọ́ sọ́jà ayé dára sí mi, mo ń gbọ́ ẹ.
Yes ma. So ìkan tí Mary Gold tó ń díẹ̀ mi sí fún Baba Tí mi ì ṣe, èmi mu ọtí.
Comment ẹ̀yin pípù yìí le o, comment yìí le, ẹ jẹ́ kó rí pé o, ẹ wò ó ṣe o, ẹ ń ṣàbíamọ́ o, máa sọ̀rọ̀ lọ, má wo comment, máa sọ̀rọ̀ ẹ lọ.
Èmi mu ọtí, mo mu ọtí débi mo
You can imagine. Wọ́n ń gbé Dára ṣépè, wọ́n dẹ̀ ń support Àṣànà. Make it make sense. Kí ni difference Àṣànà àti Dára? The only difference ni pé Dára ò pa Làǹdẹ̀. Difference kan tó wà ń bẹ̀ nìyẹn. Dára dẹ̀ yìí máa pa Làǹdẹ̀ jáyé. Ó ń dúró kí Làǹdẹ̀ gba owó gidi ní kó pa. Tó yẹ pé Làǹdẹ̀ náà gbé owó sínú account Dára ni wọ́n máa pa. Because obìnrin tó lè máa dókó mọ́kọ lára, ó ti pa. You can imagine. Ẹ ń gbé Dára ṣépè, ẹ dẹ̀ ń support Àṣànà. Make it make sense. Àwọn olórí burúkú, mo ti sọ fún yín, anybody tó bá ń support wọn, ẹ lọ wo history ẹ dáadáa. Ẹ lọ bí wọ́n gbọ́mọ bá fọ́ṣù ni wọ́n dẹ̀ ṣe ṣìnà mọ́kọ lára. Ẹ ń support Àṣànà, ẹ ń gbé Dára ṣépè. Kí ni ìyàtọ̀ wọn? The only ìyàtọ̀ ni pé Ọlọ́run ò tí ì gbà fún Dára kó pa Lande. Ìtorí àti ìparí justice for Mohbad, mo tún lè máa ṣe justice for Lande. Mo ń gbàdúrà gan ni kí justice for Mohbad tán. Mi lè ṣe justice for Lande, ìtorí ẹ máa rórí burúkú lẹ máa lọ torí bọ̀. Àwọn ọmọ tó decent wà ń bẹ̀. Ìtorí ó fẹ́ fẹ́ ọmọ wèrè tó yẹ pé ó ti lo cream, ayé ẹ̀ ti bàjẹ́. Ọmọ pupa má máa mú mi dẹ́ṣẹ̀ jòjòló, ọmọ pupa má máa mú mi dẹ́ṣẹ̀ jòjòló, ọmọ pupa má máa mú mi dẹ́ṣẹ̀ jòjòló, ọmọ pupa má máa mú mi dẹ́ṣẹ̀ jòjòló.
Ẹ jẹ́ ká máa pọ̀ lọ.
Mo mọ tún yẹn, mo fẹ́ mu tó bí abi 10 shots.
Ó tún mu 10 shots.
10.
Bẹ́ẹ̀ ni mà.
Kò máa òkè ọkọ ẹ mọ̀ kó máa mú.
Yes na, mo máa, yes, mo mọ̀ pé mo máa mọtí dáadáa. Mo mọ̀ pé mo máa mọtí dáadáa. So ìgbà tí Mary Gold máa wá díẹ̀ mi, tó máa díẹ̀ mi last, tó máa díẹ̀ mi sí Baba Tee, gbogbo pé òun ò bọ́ra ẹ̀, òun ò ṣe kankan ní òun ò sọ̀tọ̀ kó Baba Tee. This Mary, òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀. Mary Gold yìí, òun ló kọ́kọ́ bring out to game yẹn o.
Olórí ẹ̀kọ́kọ́ bọ́ rẹ̀ sí o.
Bẹ́ẹ̀ ni mà, òun ló kọ́kọ́ bọ̀rẹ̀ sí o.
Ẹ jọ̀ọ́, where is the dignity, please? Kò dìgbà tó bá dé stage gan kó tó ní oní dignity. Please, where is the dignity? Bàbá tí ìjókòó, ẹ wá bọ́ra yín sí wòwò lójú ẹ̀ láì ṣe pé ẹ ń ṣe strip dance, àbí kí lẹ̀ ń pe dance yẹn? Where is the dignity? Ẹ tí ò ṣe boyfriend yín, ẹ ń ṣọ̀rẹ́, ẹ wá bọ́ra yín sí wòwò lójú ẹ̀. You've sold yourself so cheap, and this is a lady dára. Gbogbo nǹkan ni làádé fi tẹ́ ẹ lọ́rùn. Where is the dignity? Ẹ bọ́ra yín sí wòwò. Ọkùnrin tó rí òbò gan kọ́ ló jẹ́ kó sáré bọ́ pátá. Ọkùnrin ò bọ́ pátá, ẹ̀yin wá ń bọ́ra yín sí wòwò, ẹ wá ń lé ọyàn àti òbò, òbò òfò, òbò pẹ́. Tẹ́ bá dẹ̀ máa wò wọ́n bẹ́ẹ̀ yẹn, body odor wọn, ẹ máa wò wọ́n ṣí ilé ẹja koté sílẹ̀ ni. Àwọn ọmọ olórí burúkú yìí, túrà túrà àti kùsẹ́dà tó bá máa rùn lára wọn, ẹ máa wò wọ́n ṣí latrine sílẹ̀ ni. Ẹ máa wò wọ́n ṣí gbàrú sílẹ̀ ni. Àwọn ọmọ olórí burúkú yìí, nínú òrùn burúkú yẹn, kẹ máa ṣí òbò àtọyàn lójú ọkùnrin nínú òrùn bí òrùn ṣe mú tó Nàìjíríà yẹn, kẹ wá wà inú ilé self contained, kẹ wá máa ṣí òbò àtọyàn sójú òtí àwọn ọmọ ẹni.
Òun dẹ̀ ló kọ́kọ́ bring out game yẹn.
Ẹ má bínú, ẹ̀yin aláwẹ̀.
Láti mí wípé ẹ ti jọ ń ṣe tẹ́lẹ̀ tó máa ń ṣe kinní yẹn, bíkọ́ báwo ló ṣe máa jẹ́ kó rọ́yàn òun tó máa bọ́ra sí òò?
Báwo ah, ó bọ́ra normal, ṣe bóbìnrin lèmi. Obìnrin ni mí náà. Òun ló mọ̀ nǹkan tó ń fẹ́ ṣe fún Baba Tee náà. Òun ó mọ̀ fa Baba Tee wọnú game yẹn ni.
Bàbá sẹ́tọ̀, máa sọ̀rọ̀ lọ.
Ó mọ̀ fa Baba Tee wọnú game yẹn ni.
Ìgbà tí mò ń bí àwọn aláwẹ̀, èèyàn kan ní kí laláwẹ̀ wá ní chat. Ó tọ́jà ní good question. Wetin aláwẹ̀ dey find here? Good question. Kí laláwẹ̀ wá níbi tá a ti ń pokó àtòbó lóòótọ́?
Mo ń gbọ́ ẹ.
So after that bí Baba Tee wá di lọ, ok, ó dà fún gangan ló díẹ̀ mi fún Baba Tee wípé kí Baba Tee, wípé kí mi kí sẹ̀ ló ní kí Baba Tee tiẹ̀ ṣe fún mi náà, ṣó tẹ̀ ní pé kán spank mi ní àbí ó dà kó ní kí n mọ̀ fún Baba Tee ni mi ìrántí mi.
Ojú dẹ̀ ti lẹ́rìí.
Ọlọ́run, mi tẹ̀ mi ìrántí story yẹn mọ́ dáadáa, but ibi tó ṣe ìkan tí mo ṣàmọ̀ wípé ó díẹ̀ mi fún Baba Tee ní láti pé kí Baba Tee fún mi ní doggy.
Ah! Ah! Ṣe gbọ́ ṣá? Ó díẹ̀ òun fún Baba Tee pé kí Baba Tee fóun ní doggy. Why? Why? Where is our dignity? This is too bad. Please. O tún ní tìjú, o tún wá kó rẹ síta bí ọmọ ọjọ́ 8. Ah, ẹ̀yin ọkùnrin tẹ́ ń wò mí lẹ́ni, tóbìnrin ò bá ti ní tìjú, please, ẹ jẹ́ kó máa lọ. Kójú òun ló máa ṣínú ayọ̀ fún yẹn, jẹ́ kó máa lọ. Ẹ wo girl yìí, ó díẹ̀, ó ní kí Baba Tee fóun ní doggy. Ìyàwó lé. Where is the dignity? Where is the self? Oh my God. Ah, tó bá tẹ̀ ní kí Baba Tee fún ẹ́ doggy, ó wojú ẹ̀ kó sọ pé àbó lórí burúkú.